Nígbà kan, China kọ́ ni gbogbo èèyàn ń sáré lọ láti lọ kọjá wọlé. Bẹ́ẹ̀ kẹ̀, Yúróòpù náà kọ́ ló ń lọ. Nàìjíríà yìí lọ́pọ̀lọpọ̀ ń wá o. Orílẹ̀-èdè Nàìjíríà yìí ni a ti ń ṣe é. Ibẹ̀ la ti ń ṣe àtòpọ̀ ẹ̀, a tún ń tà á sókè òkun. Ǹjẹ́ ẹ̀yin tí ẹ mọ̀ pé lọ́dún 1959, lérékùṣù Àpápá nípínlẹ̀ Èkó, ibì kan wà tí máṣíìnì ti ń ṣiṣẹ́ látàárọ̀ dalẹ́ tí kì í sinmi? Ọwọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ń sọ lẹ́dà di bàtà, wọ́n ń tà á sókè òkun. Ọwọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ò ń ṣiṣẹ́ ajé. Ọ̀pọ̀ mọ̀lẹ́bí wọ́n ń jẹun láyọ̀ torí pé àwọn ọkọ àtaya wọ́n ń ríṣẹ́ ṣe. Wọ́n ń ṣe ètò ìrónilágbára fáwọn ọ̀dọ́. Àsìkò yìí ń ṣàpèjúwe, ó tún ń sàmì sí i pé Nàìjíríà nígbà náà ó dúró lórí ẹsẹ̀ méjèèjì. Ìgbà yẹn gan-an ló ń pè é ní Giant of Africa. Lẹ́nìí, ibi tí mo sọ tó ti ń ṣiṣẹ́ yìí, gbogbo ẹ̀ báyìí ó dákẹ́ rọ́rọ́ ni. Gbogbo bàtà tá à ń ṣe, tá à ń tà sókè òkun. Àwa ló ń kó bàtà wá ní nísìnyìí o, kọ̀ǹténà kọ̀ǹténà ni wọ́n ń já. Ìbéèrè tí wá kúrò lórí kí ló ṣẹlẹ̀ sí bàtà factory. Ìbéèrè gan ló wá dá lórí kí ló ṣẹlẹ̀ sí wa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Kí ló fà á tí orílẹ̀-èdè tó jẹ́ pé ó ti ń ṣe bàtà, ó ń fi awọ tó ń rí lórílẹ̀-èdè ara ẹ̀, ó fi ń ṣe bàtà tó ń tà sókè òkun, ó wá di orílẹ̀-èdè tọ́pọ̀lọpọ̀ ti mọ̀ gẹ́gẹ́ bí ibi tí wọ́n ti ń kó gbogbo nǹkan wọlé? Ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, 1959 òun lọ̀rọ̀ yìí kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ o. Ìpínlẹ̀ Èkó ṣẹ̀ṣẹ̀ ń dàgbàsókè, ó ń búrẹ́kẹ́, ó ń gbẹ̀rẹ̀gẹ̀digẹ̀. Kì í kọ́ ṣe olúùlú lásán gbà náà kó tó kó lọ sàbújá. Ó dàbí aṣíwájú rere nílẹ̀ adúláwọ̀. Wọ́n ń wò ó gẹ́gẹ́ bí àwòkọ́ṣe pé ah, bí Nàìjíríà bá lè ṣe léyìí, bí wọ́n bá lè máa ṣe léyìí nípínlẹ̀ Èkó, kí ló kù táwa náà ò lè ṣe? Àpápá ń bẹ́ẹ̀ mọ̀ pápápá kì í sinmi. Báwọn ọkọ̀ ojú omi ṣe ń dé ní rélùweè náà ń ṣe tiẹ̀, làwọn mọ́tò ń lọ, òun lálùpùpù náà ń tẹ̀léra wọn. Bí gbogbo wọn ṣe ń lọ tó ń darí bọ̀, tí èéfín ń rú sókè lálá, ibẹ̀ náà ni máṣíìnì bàtà shoe factory kò fìgbà kan sinmi o. Òun ṣiṣẹ́ lọ́sàn-án lóru ni. Báwọn kan ṣe ń lọ ibi iṣẹ́ làwọn kan ń darí dé, báwọn kan ṣe ń wọlé làwọn kan ń jáde, wọ́n ń gbaṣẹ́ lọ́wọ́ ara wọn ni. Bàtà shoe factory kì í kọ́ ṣe ibi tó ti ń gbàyàn síṣẹ́ lásán. Ó dàbí ilé ẹ̀kọ́ olùkọ́ni fúnra ẹ̀ nítorí pé wọ́n ń kọ́ àwọn èèyàn lóríṣiríṣi iṣẹ́. Yàtọ̀ sí èyí o, lẹ́yìn pé wọ́n gba àwọn òṣìṣẹ́ tó wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó nǹka wọn lé ní 2,000, àtọkùnrin àtobìnrin gbogbo wọn ló ń ṣiṣẹ́. Ọ̀tọ̀ làwọn tó ń gé awọ, ọ̀tọ̀ làwọn tó ń rán pọ̀, ọ̀tọ̀ làwọn tó ń fi pọ́líṣì sí kó bá dán, ọ̀tọ̀ ni àwọn tó ń kó sí páálí àti náílọ̀nù tó fi ń tà á, ọ̀tọ̀ làwọn tó ń gbé lọ sọ́jà, ọ̀tọ̀ làwọn tó ń fi ránṣẹ́ sókè òkun. Ojoojúmọ́ òun ló ń ṣe bàtà tó ju 1,000 lọ, léyìí tó ń mú kí ọ̀pọ̀lọpọ̀ kó máa rí Nàìjíríà nígbà náà o gẹ́gẹ́ bí ibi tí wọ́n ti ń ṣe bàtà lójúlówó. Ṣé wàá rí nínú fáktìrì yìí? Yàtọ̀ sí pọ́n ń ṣe bàtà, ká tiẹ̀ tó tẹ̀síwájú lórí pọ́n ń ṣe bàtà, ẹ jẹ́ á rán wa létí Dunlop tó ti ń ṣe táyà, kí ló ṣẹlẹ̀ sí? Ẹ jẹ́ á tún ránra wa létí ibi tí wọ́n ti ń to ọkọ̀ Pijó pọ̀. A mà ní lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀, a mà gbọ́ kankan mọ́, gbogbo wọn tiẹ̀ ti ń lọ. Bí ìyẹn bá tiẹ̀ jẹ́ nǹkan tí a lè rò pé ọjọ́ ti gorí ọjọ́, ó ti pẹ́ díẹ̀, Shoprite ńkọ́? Lórí ẹ̀rọ ayélujára, àwọn èèyàn ń sọ pé Shoprite mà ti tán, kò mà sí nǹkan kan mọ́, gbogbo ẹ̀ mà ti gbẹ. Díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ làwọn ilé yìí náà ń yọ sẹ̀lẹ́kù. Gbogbo wọn mà ti dìgbàdàgbọ́n, ti fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀. Àwọn kan náà tiẹ̀ sọ pé àwọn iléeṣẹ́ kan tá à ń rí tá a rò pé Nàìjíríà ló ṣì wà, wọ́n ti tà wọ́n o. A kò máa rí i pé lọ́jọ́ kan àwọn náà wọn ò wá mọ́ ni. À á rí i pé àwọn náà wọ́n ti daṣẹ́ lẹ̀, wọ́n ti dà àwọn òṣìṣẹ́ lẹ̀ bákan náà, gbogbo wọn ti lọlé. Ẹ wá jẹ́ ń padà sórí bàtà factory. Èyí kì í ṣe ìpolówó fún ẹnikẹ́ni. A fi ń ránra wa létí, a fi ń ṣe ìbéèrè pé níbo gan-an la ti ṣì í.
Ṣólórí la ṣìyàn ni àbí ìlú la ṣìyà lórílẹ̀‐èdè Nàìjíríà? Nínú Bàtà Shoe Factory, ẹ̀yin náà máa rí i pé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ló wà ńbẹ̀ lọ́dún náà. Àwọn tó ń ṣiṣẹ́ ńbẹ̀ mọ bó ṣe ń gé bàtà, wọ́n mọ bí wọ́n ṣe ń rán, wọ́n mọ bó ṣe ń ṣe gbogbo àpàdé àlùdé. Tó bá sọ fún yín pé Italy ló ti ṣe bàtà yẹn, ẹ lè jiyàn ẹ̀. Àwọn tó jẹ́ supervisor, wọ́n á máa ṣọ́ gbogbo ẹ̀ dáadáa dáadáa ni pé nǹkan kan ò gbọ́dọ̀ yingin báyìí lára bẹ̀. Láwọn ọdún tí mò ń sọ yìí, 1959 to 1962, 1963, àwọn òṣìṣẹ́ Bàtà Shoe Factory lápapá àti lájẹgúnlẹ̀, àwọn èèyàn á máa kí wọn, wọ́n á máa yìn wọ́n, wọ́n á máa gbé sàdánkátà fún wọn. Wọ́n ń jẹ wọ́n lówó oṣù, wọ́n tún fún wọn lóúnjẹ ọ̀sán, kódà ibùgbé tó máa máa gbé pẹ̀lú àwọn mọ̀lẹ́bí wọn. Òun gan-an wọ́n tún bá wọn sọ̀rọ̀ ẹ̀ fún ìgbà àkọ́kọ́. Àwọn tó ń ṣiṣẹ́ ní factory tọ́pọ̀lọpọ̀ máa ń wò gẹ́gẹ́ bí ẹni tí ìgbésí ayé ò lọ dáadáa, ẹ mọ̀ bá a ṣe ń rò ó lásìkò yìí o. Àwọn èèyàn ń rí wọn gbà náà gẹ́gẹ́ bí àwọn tí wọ́n lè máa wò láwòkọ́ṣe pé a tó kàwé díẹ̀ àti ò kàwé, bí wọn náà bá tiẹ̀ lè máa ṣiṣẹ́ láwọn factory, ìwọ náà wàá tiẹ̀ máa rí nǹkan ṣe. Kì í wá ṣe wípé lásìkò yìí o, àwọn ọkùnrin nìkan ló ń ṣiṣẹ́ o. Àwọn obìnrin náà ń ṣiṣẹ́ ńgbà náà. Àwọn obìnrin tí wọn ò bá lè kọ́ṣẹ́, àbí wọ́n kọ́ṣẹ́ tán wọn ò tiẹ̀ rówó fi ra irinṣẹ́, àbí lásìkò tó kọ́ṣẹ́ tán nǹkan rí bákan, wọn ò tún lè padà sóko lọ dáko mọ́. Bó bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní Bàtà Shoe Factory, àwọn náà máa rí nǹkan fi pamọ́, wọn á dẹni tó ń padà sẹ́nu ìdí iṣẹ́ tó kọ́ lọ́jọ́ àárọ̀. Ní 1959, Nàìjíríà ń ṣe bàtà. 2025, ẹ mọ̀ ohun tó ń ṣẹlẹ̀ ní 2024 lásán, $600 million ó tún kọjá òun lówó tí orílẹ̀-èdè Nàìjíríà ná láti kó àwọn bàtà kó wọlé padà. Gbogbo bàtà tá à ń rà ń bẹ́yìn náà mọ̀bí tẹ́ ẹ ti ń ra bàtà yín, ṣé made in Nàìjíríà ni? Lénìí o, Àpápá ò kúrò níbi tó wà o. Container container ló ń já lápápá lójoojúmọ́. Àwọn bàtà láti ilẹ̀ China àti ní Italy ni wọ́n ń kó wọlé mẹ́sàn-án mẹ́wàá. Orílẹ̀-èdè tó jẹ́ páwa là ń kó bàtà jáde la wá dẹni tó ń kó bàtà wọlé, tílé oge wa ò tó gé jẹ mọ́. Kí ló yí padà? Kí ló ṣẹlẹ̀ gan-an? Ṣebí díẹ̀díẹ̀ ní nǹkan ń ṣẹlẹ̀, díẹ̀díẹ̀ báyìí lọmọ ọwọ́ ń yọ, àbí bẹ́ẹ̀ kọ́ ló ṣe ń sọ ọ́? Láti bí ìparí 1980s ó ní wàhálà tí ń dé bá àwọn factory yìí ní kọ̀ọ̀kan. Mo dárúkọ Dunlop, mo dárúkọ bí tó ti ń to ọkọ̀ Peugeot pọ̀, mo tún dárúkọ Bàtà Shoe Factory, àbí? Ó bẹ̀rẹ̀ látòrí oríṣiríṣi òfin tí ìjọba Nàìjíríà ń gbé lẹ̀. Bó ṣe ń gbélé ilẹ̀ ló ń gbé tọ̀hún lẹ̀. Àwọn iléeṣẹ́ dẹ̀ ń béèrè pé kí gan lẹ fẹ́ ká ṣe? Ibo la tiẹ̀ ti fẹ́ máa rí gbogbo nǹkan tẹ́ ẹ ní àṣẹ? Iná mọ̀nàmọ́ná ó bẹ̀rẹ̀ mọ̀nàmọ́ná yìí débi pé gbogbo ẹ̀ fẹ́ polúkúrúmuṣu ni. Àwọn tí wọ́n ti ń ṣètọ́jú àwọn òṣìṣẹ́ tẹ́lẹ̀, bàtà náà ti rí i pé ológun gbàjọba lénìí, alágbádá gbà lọ́la là ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn náà wò pé ẹ jẹ́ káwa náà máa da gbogbo ẹ̀rú jàre. Wọn ò ṣètọ́jú àwọn òṣìṣẹ́ mọ́. Gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí ní polúkúrúmuṣu, ó ń lọ díẹ̀ díẹ̀ díẹ̀. Wọ́n dẹ̀ sọ pé nǹkan tá a bá ń lò tá a bá tún ṣe, bíi pé èèyàn ò tún ojúbọ ẹ̀ ṣe ni. Wọn ò wá tún àwọn máṣíìnì wọn yìí ṣe bíi ti tẹ́lẹ̀ mọ́. Àwọn iṣẹ́ tó ń ṣe ń kọ́, wọn ò ṣe dáadáa mọ́. Ibi tó yẹ kí ẹni 10 ti ṣiṣẹ́, ẹni mẹ́ta ló ń ṣiṣẹ́. Ṣíṣẹ́ yẹn máa dàbí ti tẹ́lẹ̀? Ẹ̀yin náà ẹ fìdáhùn sí i. Ìbéèrè tí èmi ní o fọ́pọ̀lọpọ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, bẹ́yìn bá mọ àwọn tọ́rọ̀ kàn, torí ìpè là ń pè lọ sọ́dọ̀ àwọn tọ́rọ̀ kàn. Àwọn bíi Bàtà Shoe Factory, Dunlop Tire Company, Peugeot Assembly Plant, gbogbo àwọn nǹkan tá a ní yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó jẹ́ wípé ó jẹ́ ohun ìwúrí fún wa, ibi tí wọ́n ti ń kọ́ àwọn ọ̀dọ́, kí ló fà á tó jẹ́ pé àwa ò fẹ́ padà síbẹ̀ mọ́? Ó yẹ káwa náà máa jẹ́ orílẹ̀-èdè tó ń pèsè nǹkan táwọn orílẹ̀-èdè míì ń rà ni. Kò jẹ́ káwa náà máa rà lásán. Ní báyìí báyìí, ẹ̀yin náà mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ni ò ríṣẹ́ ṣe. Over 33% Ìyẹn ìdá 33 nínú ọgọ́rùn-ún ọ̀dọ́ tó lè ríṣẹ́ ṣe ni ò ríṣẹ́ ṣe o. Ṣùgbọ́n ní 1959, ilé-iṣẹ́ kan ṣoṣo tó ti ń ṣe bàtà, ó gba àwọn èèyàn tó ń ka wọn lé lẹ́gbẹ̀rún 2. Ilé-iṣẹ́ kan ṣo, ọ̀n sọ pé ó yá wọn lówó o, ọ̀n dẹ̀ sọ pé ó ń kọ́ wọn ní nǹkan kan o. Ẹ̀yin inú ẹ wò ó, Dunlop, Michelin, àwọn ibi tó ti ń taṣọ ní Kaduna, gbogbo ẹ̀ wá dàbí àkúdàáyà dákúdájí. Àjàòkúta ńkọ́ tó ti ń ṣerin, kí la gbọ́ ń pa ẹ̀? Àárí kankan mọ́. Gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí, òun ló ń ṣí wa létí, ló dẹ̀ ń dá ọkàn wa padà sí ibi tá a ti wà tẹ́lẹ̀. Kò dàrú tó báyìí o, kò dẹ̀ le tó báyìí. Ẹ̀yin tọ́rọ̀ kàn, àmọ̀ràn wa àti èròǹgbà wa ni pé ẹ jẹ́ á ṣẹ́rí padà síbi tá a ti ń bọ̀, ká lè tán ìṣẹ́ òun òṣì. Tébi bá kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. A ti fìgbà kan rí máa jẹ́ orílẹ̀-èdè tó jẹ́ pé à ń pèsè àwọn nǹkan, àwọn ọ̀dọ́ ríṣẹ́ ṣe, ọkùnrin àti obìnrin mọ nǹkan tó ń ṣe. Ọwọ́ tó bá dẹ̀ dilẹ̀ lèṣù ń yá lò, ẹ jẹ́ á wá nǹkan ṣe sí i. Ẹ bá wa like, ẹ comment, ẹ share fídíò yìí, ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ ṣé fún ìfẹ́ tí ẹ ní sí wa o. Àwa la máa wá, ẹ̀yin la ó máa bá o. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi. Ó dìgbà kan ná.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Dúpẹ́ jọ, ó yá dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá. Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkì o. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì MC man bàbá mo jẹ́.
Fásùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá